Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Mo kí gbogbo wa káàbọ̀ sórí ìkànnì iSyn TV ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Eléyìí tún ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́ ò wípé tó àwọn ti gbá àwọn tí ń financier àwọn terrorist, àwọn ti gbá wọn mú o. Gbogbo àwọn tó ń sponsor àwọn terrorist pátápátá ní Nàìjíríà, pé gbogbo wọn làwọn gbá mú. Ṣùgbọ́n nínú ìròyìn tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí, hey, àwọn surprise kan wà ń bẹ̀ o, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ wípé àwọn orúkọ kan wà tó jẹ́ wípé ó ti di dandan, a gbọ́dọ̀ bá wọn nínú terrorist sponsor yìí. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ pátápátá lẹ́gbọ́, gbogbo àwọn orúkọ èyí tá a ti expect àti gbogbo orúkọ tá a ti expect rárá, gbogbo ẹ̀ ni wọ́n kó jọ papọ̀. Ẹ dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ ìjọba wọn ní tó àwọn eléyìí làwọn tí ń finance àwọn Boko Haram terrorists and sponsor financier. Ìjọba àpapọ̀ ti dárúkọ wọn náà lé wọ́n lọ bíi 48, wọ́n náà lọ bíi 48, ìyẹn 48 kọ́ nìyẹn. Wọ́n náà lọ bíi 48, gbogbo àwọn tí wọ́n ti mú. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì tẹ́ tún gbọ́ tí tún mú wá lẹ́kùnrẹ́rẹ́, ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Kwara State. Àwọn ọlọ́pàá tí wọ́n ń dojúkọ àwọn Lákúráwá ní Kwara State lẹ́yìn ẹ̀ o. Gbogbo àwọn ọlọ́pàá yẹn nísìn, gbogbo wọn ti wá ń sọ̀rọ̀ sí pé ebi ń pa àwọn, ìyà ń jẹ àwọn, gbogbo nǹkan téèyàn fi ń ṣayé àwọn ò rí, àwọn ò ní, wípé bó bá sì ń continue bó ṣe ń continue, pé àwọn sá kúrò níbi tán fi àwọn sí o, wípé àwọn ò lè mọ fẹ̀mí àwọn ta kite, káwọn mọ bá Lákúráwá jà, káwọn mọ bá ISWAP jà, káwọn mọ bá àwọn Fúlàní herdsmen jà, káwọn mọ bá terrorist jà, kó wọ́n jẹ́ pé at the end of the day, ebi ló máa pa àwọn kú. Bẹ́ẹ̀ ni àwọn náà ṣe sọ. Nigerian policemen fighting Lakurawa terrorists in Kwara lament hunger, threatening to abandon post over unpaid allowances. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì tẹ́ tó gbọ́ nìyẹn. Eléyìí tó wá ní agbára abẹ̀wò náà ní fídíò tẹ́ ti ń wò látẹ̀ẹ̀kan yẹn. Òun ni ti àwọn Nigerian Army tí àwọn agbésùmọ̀mí tí wọ́n gbá mú. Ó ṣe mí láàánú púpọ̀, torí ìgbà tí mo wo fídíò yìí, ó jẹ́ nǹkan tó ní agbára. Òun náà lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí o. Wọ́n gbá àwọn èèyàn yìí mú. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe dì wọ́n lọ́wọ́, tí wọ́n dì wọ́n lẹ́sẹ̀, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe dì wọ́n báyìí, wọ́n gbá wọn mú. Ṣùgbọ́n nínú gbogbo ilé ìtẹ́bá tẹ̀sán kan ṣe gbá wọn mú yẹn ní ìsìn pé à Nigerian government o, wọ́n máa mọ bẹ́ẹ̀ ṣe máa rescue wọn o. Ẹ̀já gbà pé tó ó yẹ yín, torí wípé gbogbo àná la mọ bó ṣe ń lọ, tó dẹ̀ ti di order of the day. So gbogbo àwọn tẹ̀ ń wò yìí nísìn, assurance wà pé nígbà tó bẹ̀ tún dọ̀là ń sìn, Ọlọ́run ló mọ nǹkan tí ó tún ti ṣẹlẹ̀. Ká mọ̀ mọ́ sọ gbogbo ẹ̀ délẹ̀, ó ti yé yín, á mọ̀ fẹnu sọ gbogbo ẹ̀ délẹ̀. Ṣùgbọ́n ìbànújẹ́ ló jẹ́. Bí òwe Yorùbá, wọ́n ní ìbànújẹ́ ni kí mọ̀jẹ̀sín kó tójú òbí rẹ̀ rọ̀run. Ó lọ̀rọ̀ àwọn ológun yìí. Ẹ wo àwọn ọmọ kéékèèké yìí, àwọn tó sì ní ọjọ́ iwájú, bí wọ́n ṣe kó wọn tán, dì wọ́n lọ́wọ́, dì wọ́n lẹ́sẹ̀, tí wọ́n kó wọn ní gidi kan kú, ó di Boko Haram cell. Ní èyí tó yẹ dẹ̀ fi hàn wípé bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, ó possible kán mọ́ padà dé, torí àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sẹ́yìn tí ó dẹ̀ sí nǹkan kan tó tẹ̀yìn ẹ̀ jáde. In fact, mo gbé ìròyìn kan wá ní àná lórí general kan tí wọ́n tún pa ní Borno. Ìyẹn tún jẹ́ nǹkan, General Ibrahim. Ìyẹn tún ní agbára. À ń sọ̀rọ̀ nípa general, à sọ̀rọ̀ àwọn small small officers. Tí irú eléyìí bá ń ṣẹlẹ̀ sí igi tútù, how much more igi gbígbẹ? How much more tí igi tútù tó ṣàdédé kán lórí pọ́n tó lọ bẹ́ẹ̀, how much more igi gbígbẹ? Ìyẹn ó tún jẹ́ ìròyìn míì tẹ́ ó tún gbọ́ lónìí. Mo kí yín káàbọ̀ sí abala ìkànnì iSyn TV ní gbogbo ibikíbi tẹ́ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́, torí èmi àmọ́ sọ pé gbáǹkọ́gbì náà lè tó iSyn TV, legit ni, authentic ni, torí báwo kí n parọ́ ń bí gbogbo nǹkan táwọn bá sì ń gbé wá, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé authentic ni, confam sì ni gbogbo nǹkan tí àwa ń gbé wá. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí náà. Àwọn northern leaders yìí tún ṣe bẹbẹ kan o, kí kọ́kọ́ mú un láti bẹ̀yẹn náà. Kí ni bẹbẹ tí wọ́n ṣe ni wípé àwọn governors yìí, wọ́n tún wá pawọ́ pọ̀, wọ́n ní àwọn máa rán àwọn terrorists ní Saudi kan lọ sí hajj. Èyí ló ṣe hà.
Ẹ̀yin náà ṣe àbí wípé tí wọ́n tẹ́ bá lọ ṣe háàjì, ọkàn wọn lè yí padà. Nínú èyí tá a dẹ̀ gbọ́ pé náà wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe ká máa send wọn lọ sí hajj. Wọ́n ti rá àwọn kan náà lọ tí wọ́n ti lọ sí hajj. At the end of the day, wọ́n á tún padà dé, wọ́n á tún gbébọn, wọ́n á máa ṣe tùtùtù kàkàkà káàkiri. Tẹ́mi yìí ò jọ wọ́n lójú. Ṣebí téèyàn bá tiẹ̀ tilẹ̀ mímọ́ dé, ó yẹ káyé rẹ̀ yí padà ni. Téèyàn bá tilẹ̀ mímọ́ dé, ṣé bó yẹ kó yí padà, kí ìwà rẹ̀ kó yí kíni, kó yí padà? Ṣùgbọ́n àwọn Nigerian, àwọn northern governors yìí wá sọ wípé tó àwọn bandit yìí, àwọn ò ràn wọ́n ní Saudi so that wọ́n á lọ sí hajj, pé káwọn náà lọ sí ilẹ̀ mímọ́, kí wọ́n lọ gbàdúrà ńbẹ̀. Ṣùgbọ́n tá bá gbàdúrà ẹ̀ tán, tá bá tún padà dé, ṣé wọ́n fi ìwà yìí sílẹ̀? Tó rà ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí tó jẹ́ wípé bí wọ́n tún ṣe ń dé inú ìwà burúkú náà tó ń padà sí. Is that not wasting of resources? Is that not wasting of Nigerian resources? Is that not wasting of state resources? Ìyẹn òun ni wọ́n ti tún kójọ papọ̀ pé tó ẹ̀yin o alákatakítí yìí, ẹ wá lọ ò, kẹ́ ẹ lọ lẹ̀ mímọ́, kẹ́ ẹ lọ gbàdúrà ńbẹ̀. Ìjọba àpapọ̀ ti gbé jáde pé tó àwọn 48 ní ọwọ́ ti bà, tí yẹ pé àwọn sọ wípé àwọn náà sponsor àwọn. Ẹ jẹ́ sáré kà á bí ìwé ìròyìn tí ó wà lọ́wọ́ mi bóun ṣe gbé e. Gbogbo ìwé ìròyìn náà ló gbé o: Guardian, Tribune, Punch, ṣùgbọ́n eléyìí tá à ń kà yìí bẹ́ẹ̀ ni a rí gbogbo ẹ̀ lọ wò ó nínú àwọn ìwé ìròyìn yẹn. Ẹ jẹ́ sáré kà á. Wọ́n ní full list. Ó ní agbára o. Mo sọ, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́ expect lẹ́gbọ̀ọ́ ní ìròyìn eléyìí tá a dẹ̀ expect ẹ lè mọ́ gbọ́. Wọ́n ní full list: Simon Ekpa, Tukur Mamu, IPOB, FG name 48 individual group linked to terrorist financing. Ṣe gbọ́? Link to terrorist financing. Àwọn kọ̀ọ̀kan wà bíi Gúnmi, bíi nǹkan kan táwọn èèyàn ti ń expect pé ó yẹ kó wà ń bẹ̀, ṣùgbọ́n orúkọ yẹn dà pé kò sí ń bẹ̀ o. Ẹ jẹ́ sáré kà á díẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tí bí gbogbo bí ìwé ìròyìn eléyìí bó ṣe gbé e. Wọ́n ní the federal government has published a list of 48 individuals and groups allegedly linked to terrorism financing in Nigeria. The list, released on Saturday by the Nigerian Sanction Committee, that's NISAC, include the person, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, the person and entity suspected of involvement in terrorism related activity with link to proscribed and extremist group such as Indigenous People of Biafra, IPOB, Ansaru Sudan Ansaru, and the Islamic State of West African Province. Ṣé ń gbọ́? Gbogbo àwọn tí wọ́n ní wọ́n ń finance àwọn terrorist òun làwọn nǹkan tẹ́ ń gbọ́ yìí. Wọ́n wá dárúkọ àwọn orúkọ yẹn pọ̀ o tó dárúkọ o, torí àkókò ni o. Ìbádìí kí wọ́n ka gbogbo wọn, wọ́n ṣà dárúkọ ẹ̀jẹ̀ kẹ̀jẹ́ ń dárúkọ àwọn díẹ̀ nínú àwọn orúkọ yẹn tí wọ́n dá. Wọ́n ní wọ́n dárúkọ Mamu, IPOB, àwọn ISWAP, àwọn gbogbo ẹ̀ náà dárúkọ. Wọ́n ní other individuals on the list include Abdulsalamat Oyida, Mohammed Sani, Abdulrahman Abdulrahman, Fatima Ishaq, Yusuf Gazai, Abubakar Mohammed, Salamudeen Hasan. Wọ́n sàkà gbogbo orúkọ yẹn, orúkọ yẹn yapa, orúkọ yẹn pọ̀ gan. Nínú àwọn orúkọ yẹn, wọ́n sà IPOB náà wà ń bẹ̀, àwọn ISWAP àwọn náà wà ń bẹ̀. Nínú èyí tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti ń rí àtìlẹ́ lórí pé but àwọn èèyàn kan wà tó yẹ kórúkọ wọn wà nínú ìwé yìí, ẹ forúkọ wọn sí, ẹ forúkọ wọn sí. Bá a sì ṣe ń sọ yìí náà, nǹkan tí àwọn èèyàn yìí ń ṣe, wọn ò dáwọ́ ẹ̀dúró, kò reduce. Ìbéèrè tọ́pọ̀lọpọ̀ wá ń béèrè ni pé nígbà tẹ́ ẹ ti wá mọ gbogbo àwọn èèyàn, kí ló dé tẹ́ ẹ lọ arrest wọn? Ìbéèrè míì tún nìyẹn o tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè pé ok, Ní ìgbà tẹ́ ẹ ti mọ àwọn èèyàn yìí pé tó àwọn èèyàn yìí ló wà ní wọ́n ń ṣe iṣẹ́ yìí, kí ló dé tí ẹ arrest wọn? Kí ló dé pé wọ́n sì tún lọ scot free? Wọ́n mú ọ̀gá ológun, wọ́n pa á. Àwọn ọmọ ológun kẹlẹ́ tún wọnú fídíò yìí tí wọ́n ń ṣó yìí o, ṣe tún rí àwọn èèyàn nìsín. Ọlọ́run ló mọ ìṣẹ̀lẹ̀ tí ó tún ṣẹlẹ̀ sáwọn ilé náà. Ọlọ́run ló mọ ìṣẹ̀lẹ̀ tí ó tún ṣẹlẹ̀ sáwọn yẹn náà, torí wípé bí wọ́n ṣe ń lọ yẹn ní ìsìn, ó possible kàn máa rescue wọn. Tí wọ́n bá dẹ̀ ti rescue wọn, ó tán náà nìyẹn. Ó tán, ó tán náà nìyẹn o, ó tán. Eléyìí tí mo tún wá sọ ẹ̀wẹ̀ tó tún dà bẹ́ẹ̀ ni ti ní Kwara State. Nigerian policemen fighting Lakurawa terrorists in Kwara State lament hunger, terrorism to abandon post over the unpaid allowances. Wọ́n ti jáde tán, wọ́n ní ebi ń pa àwọn o, ebi ń pa àwọn. The officers drawn from various states and assigned to joint security operation, ṣé ń gbọ́, alongside other security agencies, said they were deployed to combat Lakurawa terrorist operation in the region. Nigerian police officers deployed for counter-insurgency operation in Kwara State have complained over the non-payment of their duty allowances for the past 3 months now. Irú àwọn ilé ní ìsìn tí ebi ń pa wọ́n yìí, tí wọ́n bá jàjà wá rí àwọn èèyàn kan tí wọ́n gbé nǹkan kan wá, ẹjọ́ ṣé wọn ò ní gbàbọ̀dé báyìí? Torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí pé inú fídíò eléyìí, béèrè ni mò ń béèrè látàárọ̀, torí wípé nígbà tí àwọn tá a fi sídìí security, tí ebi bá ń pa wọ́n, tí kò sí welfare, kò sí kankan fà, kò sí ààbò fún family wọn, bó tún ṣe wá wà yẹn, bẹ́ẹ̀ bí tí ṣe pa wọ́n yẹn gan, tó bá tún wá já sí pé àwọn ará bí àwọn prodigal son tó bá wá gbá wọn mú, tí wọ́n honour life wọn, definitely tí wọ́n tún gbé nìyẹn, torí ó possible kí ọ̀pọ̀lọpọ̀ mọ́ tó rí entitlement wọn gbà, kí family wọn mọ̀ rí entitlement gbà. That means pé Nàìjíríà ti ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Ìta ń béèrè ni pé níbo là ń lọ gan? Where are we going in this country? Ìbéèrè nìyẹn o. Where are we going in this country? Ẹ jọ̀ọ́, ẹ bá ń like fídíò, ẹ bá ń share, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí. Àìsìn TV yín náà lélẹ́yìí. Ìjọba àpapọ̀ wọ́n ti sọ, òun náà lẹ ti gbọ́ yẹn pé àwọn tí ń finance terrorist, àwọn lẹ̀ ń wò, orúkọ wọn làwọn ti gbé jáde yẹn. Kí lèrò ti yín? Ẹ bá fèrò ti yín sí comment section, torí ó ní agbára o, ó ní agbára. Ẹ fèrò ti yín comment section, ẹ bá like fídíò, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé o. Àìsìn TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé o tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.